Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
Ọpẹ́ ni fún Ọlọ́run wa tó tún jẹ́ ká rí ọ̀sẹ̀ tó kẹ́yìn nínú ọdún 2016.
All thanks to our God who has enabled us to see the last week of the year 2016.
Lọ́sẹ̀ yìí, kí ni a fẹ́ ṣiṣẹ́ lé lórí?
This week, what are we working on?
Àkọlé àdúrà wa lọ́sẹ̀ yìí ni mo pè ní
The title of our prayer this week is what I have titled,
Olúwa jẹ́ kí n parí ẹ̀ sínú ọpẹ́.
Lord, let me end it in thanksgiving.
Olúwa jẹ́ kí n parí rẹ̀ sínú ọpẹ́.
Lord, let me finish it in thanksgiving.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed, let's praise the King of Kings.
Ẹ jẹ́ ká lọ kọrin sí i.
Let's sing to him.
Ọlọ́run tó pa wá mọ́ títí di àkókò yìí.
That's God who has preserved us till this moment.
Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi gbà mo wà láàyè. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o. Bàbá. Bàbá gbọ́pẹ́ mi o. Bàbá gbọ́pẹ́ mi
Gbà mo wà
láàyè.
Bàbá
Gbọ́pẹ́ mi gbà mo wà láàyè. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o. Bàbá. Lódodo dájúdájú.
Lódodo dájúdájú.
Lódodo dájúdájú.
Lódodo dájúdájú.
Àánú rẹ̀ yóò máa wà títí ayé.
Lódodo dájúdájú.
Àánú rẹ̀ yóò máa wà títí ayé o.
Lódodo dájúdájú.
Ohun àní là ń gbé lárugẹ.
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 Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Ayérayé ò, mi ò
mọ̀dí tó fi fẹ́ràn mi.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Fẹ́ràn mi o.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ṣó fẹ́ ọ?
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Jésù fẹ́ mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Káre bá mi, káre bá mi o, káre bá mi, òkú iṣẹ́ o. Káre,
Káre bá mi, káre bá mi o, káre bá mi, òkú iṣẹ́ o.
Ah, káre bá mi, lórí ayé mi, Káre bà mí.
Káre bá mi.
Lórí ẹbí wa. Káre bà mí. Ó mà kú iṣẹ́ o. Káre.
Káre bá mi.
Ah.
Káre bá mi o. Káre bá mi. Ó kú iṣẹ́ o.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi o.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Jésù fẹ́ mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Ó fẹ́ mi.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Ah, mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ṣó fẹ́ ọ?
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Ayérayé fẹ́ mi o.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Jésù fẹ́ mi.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Ah,
Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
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 À ń gbàdúrà láti inú ìwé Zekaraya orí 4.
We are praying from the book of Zechariah chapter 4,
ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9 rẹ̀.
Verse 8 and 9, which reads thus:
Èyí tó kà báyìí pé, ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé,
And the words of the Lord came to me, that
ọwọ́ Serubábélì ló pilẹ̀ ilé yìí.
the hand of Zerubbabel have laid the foundation of this house.
Ọwọ́ rẹ̀ ni yóò sì parí rẹ̀.
His hand shall also finish it.
Ìwọ ó sì mọ̀ pé Olúwa àwọn ọmọ ogun ló rán mi sí yín.
And thou shalt know that the Lord of hosts sent me unto you.
Ọ̀rọ̀ Olúwa fún ọ ní ọ̀sẹ̀ yìí rèé.
This is the word of God for you this week.
Ọ̀rọ̀ Olúwa tí a rán sí ọ rèé.
This is the word of the Lord sent to you.
Ó ní ọwọ́ Serubábélì ló pinlẹ̀ ilé yìí.
The Bible says the hand of Zerubbabel laid the foundation of this house, and his hand shall finish it.
Ọwọ́ rẹ̀ ni yóò sì parí rẹ̀. Ohun tí a ń sọ lónìí náà ni pé ìrìn àjò ọdún 2016 yìí
What we are saying today is the journey of year 2016.
ó ti ń parí lọ.
It's running to an end.
Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ pé kì í ṣe gbogbo àwọn tó ń sá eré ìje ló ń ṣe àṣeyọrí.
But I want you to know that not all that embark in a race are successful.
Lórúkọ Olúwa, ìrìn àjò ọdún 2016 yìí ó ṣe àṣeyọrí.
In the name of the Lord, the journey of year 2016, you will be successful.
Mo ní ó ṣe àṣeyọrí.
I say you will be successful.
Kì í ṣe gbogbo àwọn tó ń bẹ̀rẹ̀ ọdún ló ń parí rẹ̀.
Not everyone that start the year finish it.
Ṣùgbọ́n mo ń gbàdúrà fún ọ.
But I'm praying for you.
Ìwọ tó bẹ̀rẹ̀ ọdún 2016 láyọ̀,
You that have started this year 2016 with joy, you will finish it with joy.
ìwọ ló fi ayọ̀ parí rẹ̀. Ohun rere gbogbo tó dáwọ́lé yẹn,
Every good things you have laid your hands upon, you will be successful on them.
ó ṣe àṣeyọrí rẹ̀. Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let's pray.
A ò gbọ́dọ̀ ṣe aláìkíyèsí àwọn ọjọ́ díẹ̀ tó kù nínú ọdún yìí.
We must not be ignorant of the few days left in this year.
Sàtánì sì lè ṣiṣẹ́ láàrin àwọn ọjọ́ tó kù yìí.
The devil can still function effectively in these few days.
Ṣùgbọ́n èmi ń gbàdúrà fún ọ.
But I am praying for you.
Láàrin àwọn ọjọ́ díẹ̀ tó kù yìí, o ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
In these few days left, you will not fall into the hands of the enemies.
Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let us pray.
A ó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ẹni Olúwa, mo dúpẹ́ wípé ìwọ yóò fi àánú mú mi ládùn 2016 yìí já.
Say, Lord, I thank you that you will by your mercy make me finish the year 2016.
Óyá óyá, gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Holy Spirit of God.
Olúwa, mo dúpẹ́ ó fi àánú mú mi la ọdún yìí
Lord, I thank you that you will by your mercy make me finish this year. Lord, I thank you.
Fi àánú mú mi la ọdún yìí já.
I will finish this year by your mercy.
Olúwa ó ṣé.
Lord, I thank you.
Ó fi àánú mú mi la ọdún yìí já.
I will finish this year by your mercy.
Olúwa ó ṣeun.
Lord, I thank you.
Torí pé ó fi àánú mú mi la ọdún yìí já.
For you will by your mercy make me finish this year.
Ayérayé ó ṣé o.
Almighty Lord, I thank you. Thank you, Son of God. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Yeah, prayers. In Jesus' name we pray.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Ẹ pè Ọlọ́run àánú tẹ̀lé.
You call on the God of mercy.
Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ tó lè fàyè gba ọ̀tá nínú ayé mi lópin ọdún yìí.
Lord, every sin that can allow the enemy in this end of the year.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́.
Lord, by your mercy, blood cleanse it.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ọlọ́run àánú o.
Oh Of mercy.
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó lè fàyè gba ọ̀tá nínú ayé mi lópin ọdún yìí, ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ náà rẹ́, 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 pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Every sin that can allow the enemy in my life. At this end of the year, Lord of Jesus, cleanse it,
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ọ̀rọ̀ Olúwa yẹn wípé ọwọ́ Serubábélì ló pilẹ̀ ilé yìí.
The word of God says the hand of Zerubbabel laid the foundation of this house, and his hand shall finish it.
Ọwọ́ rẹ̀ ni yóò sì parí rẹ̀. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, "My Father,
Mo ti fi ayọ̀ bẹ̀rẹ̀ ọdún yìí.
I have commenced this year with joy.
Olúwa, jẹ́ n fi ayọ̀ parí rẹ̀.
Let me finish it with joy."
Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù,
In the name of Jesus. In the name of Jesus. In the name of My Father, I have started this year with joy.
Bàbá mi o. Mo ti fi ayọ̀ bẹ̀rẹ̀ ọdún yìí. Olúwa, jẹ́ n fi ayọ̀ parí rẹ̀.
Let me finish with joy.
Ayọ̀ parí rẹ̀.
Let me finish with joy.
Mo ti fi ayọ̀ bẹ̀rẹ̀.
I have commenced it with joy.
Olúwa, jẹ́ n fi ayọ̀ parí rẹ̀.
Let me finish with joy. Let me finish with joy. Let me finish it with joy. My Father, I have started with joy. Let me finish with joy. Let me finish with joy. Let me finish with joy.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayers. In Jesus' mighty name we have prayed.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, "My Father, for the remaining days left in this year, don't allow the enemies
Èyí tó kù kí ọdún yìí ó parí. Má gbà fún ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi.
to take me up from my goodness."
Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, for the days left in this year, don't allow the enemies to take me up from my goodness.
Èyí tó kù kí ọdún yìí ó parí. Má gbà fún ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi. Má gbà fún ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi.
Allow the enemies to take me up from my goodness.
Má gbà fún ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi. Má gbà fún ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi.
Allow the enemies take me up from my goodness.
Má gbà fún ọ láti ṣí mi lọ́wọ́ níbi ire mi.
Don't allow them to take me up from my goodness.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Your prayer. In Jesus' name we pray.
Ọmọ Ọlọ́run, mo fẹ́ kó mọ̀ pé àwọn ire ṣì kù nínú ọdún yìí.
I want you to know there are still goodness in this year.
Láàárín àwọn ọjọ́ díẹ̀ tó kù yìí, ire ṣì kù nínú ọdún yìí.
In just these few days left, there are still goodness.
Ìdí nìyẹn tó ń ṣe porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
For that reason, you will call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, "My Father,
Àwọn ire mi tó kù sínú ọdún yìí.
my goodness and benefit left in this year.
Ọwọ́ Olúwa ṣe àwárí rẹ̀ kó fi lé mi lọ́wọ́.
Hand of the Lord locates them and hand them over to me.
Ó yá, sọ di àdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father, my blessings and left in this year.
Àwọn ire mi tó ṣẹ́kù sínú ọdún yìí. Ọwọ́ Olúwa ṣe àwárí rẹ̀ fi lé mi lọ́wọ́.
Hand of the Lord locate it. Hand it over to me.
Ṣe àwárí rẹ̀.
Locate it. Hand it to me.
Ṣàwárí rẹ̀.
Locate it. Hand it over to me. Locate it. Hand it to me. Locate it. Hand it over to me.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name have we prayed.
Kókó àdúrà yẹn, ìgbà mẹ́ta la ó gbà á.
We are going to pray that prayer point three times.
A ó lọ gbà á ní ìgbà kejì.
We are going to pray the second time now.
Olúwa, àwọn ire mi tó ṣẹ́kù sínú ọdún two thousand and sixteen.
Lord, my goodness and benefit left in year 2016.
Ọwọ́ Olúwa ṣe àwárí rẹ̀.
Hand of the Lord locate it.
Fi lé mi lọ́wọ́ kọ́dún ó tó parí.
And hand it over to me before the end of this year.
Ó yá, fìtara sọ́ di àdúrà.
Open your mouth and pray that seriously. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá Àwọn ire mi tó ṣẹ́kù sínú ọdún 2016.
My Father, my goodness and benefit left in the year 2016. Hand of the Lord locate it.
Ṣàwárí rẹ̀. Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Ṣàwárí rẹ̀.
Locate it.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Ṣàwárí rẹ̀.
Locate it.
Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Ṣàwárí rẹ̀. Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Ṣàwárí rẹ̀. Fi lé mi lọ́wọ́.
Hand it over to me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo fẹ́ kó o tẹ́wọ́ rẹ méjèèjì.
Stretch forth your two hands.
Ká kọrin ní ìgbà mẹ́ta ká tó lọ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Let's sing this song three times before we pray the last time.
Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà ire mi o, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà ire mi o, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, ayérayé gbà á o, Olúwa gbà ire mi o, Olúwa gbà á fún mi.
Olúwa gbà á,
Olúwa gbà á o, Olúwa gbà ire mi o, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, bàbá mi wá gbà á o, Olúwa gbà ire mi o, Olúwa gbà á fún mi.
Olúwa gbà á, Olúwa gbà á.
Ayérayé.
Gbà á fún mi. Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, my goodness left in this year.
Àwọn ire mi tó ṣẹ́kù sínú ọdún yìí. Ọwọ́ Olúwa jáde lọ.
Hand of the Lord go out.
Ó yá, ṣàwárí ẹ̀, gbà fún mi.
Locate it and claim it for me.
Ẹ jẹ́ á gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, my goodness and benefits left in the year 2016.
Àwọn ire
And the Lord go out from now and locate it.
Ṣàwárí ẹ̀, gbà fún mi. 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 Ṣàwárí ẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name have we prayed.
Ìwé Zakaraya ta fi ń gbàdúrà yẹn.
The book of Zechariah we are praying with.
Ó ní ọwọ́ Zerubábélì ló ti pinlẹ̀ ilé yìí.
The Bible says the hand of Zerubbabel laid the foundation of this house, and his hand shall finish it.
Ó ní ọwọ́ rẹ̀ ni yóò parí rẹ̀. Ìyẹn ni pé Zerubábélì ṣe àṣeyọrí.
It means Zerubbabel was successful.
Kí orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on the name of Jesus three times.
Wọ́n ní Ọlọ́run àṣeyọrí o.
Say, God of success,
Fún mi ní àṣeyọrí lórí gbogbo àdáwọ́lé mi.
give me success on all my endeavors.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ọlọ́run
Oh God of success, give me success upon all my endeavors.
fún mi ní àṣeyọrí.
Give me success upon all my endeavors.
Fún mi ní àṣeyọrí.
In the name of Jesus.
Àdáwọ́lé mi. Fún mi ní àṣeyọrí. Fún mi ní àṣeyọrí. Fún mi ní àṣeyọrí.
Give me success.
Fún mi ní àṣeyọrí.
Success.
Fún mi ní àṣeyọrí.
On all my endeavors.
Fún mi ní àṣeyọrí.
Give me success.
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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name have we prayed.
Àdúrà tá a fẹ́ gbà yìí, mo fẹ́ kó gbà dáadáa.
I want us to pray this one very well.
Nítorí pé ọ̀tá ò sinmi.
Because the enemy is not taking any rest.
Bíbélì wípé ọ̀tá wa ó ń búramúramù káàkiri.
The Bible says our enemy is roaring like a lion and seeking for whom to devour.
Ó ń wá ẹni tí yóò pàjẹ́. Láàárín ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, ìránṣẹ́ Ọlọ́run kan pè mí pé, "Ah, pásítọ̀, ẹ bá mi gbàdúrà fún ọmọ mi.
In this last week, a pastor called me. The pastor prayed for my child.
Àkọ́bí mi, mi ò mọ ohun tó ń ṣe é."
I don't know what is wrong with my firstborn.
Wọ́n ta ọfà ìsínwín sínú ayé ọmọ yẹn.
The arrow of insanity was added to that child's life.
Ó ní ẹ máa gbé bọ̀ nínú church.
I said, bring the child to church.
Mo gbé ọmọ yẹn wá fún ògo Ọlọ́run.
They brought the child to the glory of God.
A gbàdúrà.
We prayed.
Ọmọ yìí sì rí ìtúsílẹ̀.
And that child was delivered.
Bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kó kíyèsára.
So also I want you to be at alert.
Sàtánì ṣì ń ṣiṣẹ́, kò dẹ̀ dáwọ́ dúró.
The devil is still working tirelessly.
Má jẹ́ kí ọdún tó wà níta yìí gba àdúrà lọ́wọ́ rẹ.
Don't let this festive period claim your prayer.
Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ìbànújẹ́ tí ba ayọ̀ òpin ọdún jẹ́.
the sorrow that spoils the joy of the end of the year.
Ọlọ́run, má jẹ́ ó yálé mi.
Lord, don't let it locate my household.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìbànújẹ́ tí ba ayọ̀ òpin ọdún jẹ́.
The sorrow that spoils the joy of the end of the year.
Má jẹ́ ó yálé mi. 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 Ìbànújẹ́ tí ba ayọ̀ òpin ọdún jẹ́. Má jẹ́ ó yálé mi. Má jẹ́ ó yálé mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name I will pray.
À ń lọ gbàdúrà yẹn ní ìgbà kejì.
We are praying the second time.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, my Father.
Èyí tó kù kí ọdún yìí ó parí.
For the rest of this year,
Ìbànújẹ́ tí ba ayọ̀ òpin ọdún jẹ́.
the sorrow that spoils the joy of the end of the year.
Olúwa má jẹ́ ó yálé mi.
Don't let it locate my household.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Èyí tó kù ọdún yìí Ìbànújẹ́ tí ba
For the rest of this year, the sorrow that spoils the joy of the end of the year. Don't let it locate my house. Don't let it locate me. Don't let it locate my household. It must not locate me.
Má jẹ́ ó yálé mi. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' mighty name I will pray.
Gbé ọwọ́ rẹ méjèèjì lé orí.
Place your two hands upon your head.
Ká tó gbàdúrà yẹn ní ìgbà kẹta, mo fẹ́ kó kọrin.
Before we pray the third time, I want us to sing.
Orin àsọtẹ́lẹ̀ ńlá ni.
It's a great prophetic song.
Má gbà bọ̀dé orí mi. Má gbà bọ̀dé orí mi o. Má gbà bọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbà bọ̀dé orí mi. Má gbà bọ̀dé o. Má gbà bọ̀dé orí mi. Lórúkọ Jésù. Má gbà bọ̀dé orí mi o. Má gbà bọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbà bọ̀dé Mo ní má gbà bọ̀dé orí mi. Má gbà bọ̀dé orí mi o. Má gbà bọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbà bọ̀dé orí mi. Nígbà tó kẹ́yìn ló ń wòkè rẹ̀. Má gbà bọ̀dé orí mi. Má gbà bọ̀dé orí mi o. Má gbà bọ̀dé bọ̀tá rẹ̀ bá ń pè ọ́. Má gbà bọ̀dé orí mi. Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Sọ pé bàbá mi o.
Say, my Father, for the rest of this year, the sorrow that spoils the joy of the end of the year, don't let it locate my household.
Èyí tó kù kí ọdún yìí ó parí. Ìbànújẹ́ tí bá yòópin ọdún jẹ́. Má jẹ́ ó yálé mi. Má jẹ́ ó yà sọ́dọ̀ àwọn ọmọ mi.
Don't let it locate my children.
Má jẹ́ ó yà sọ́dọ̀ ọkọ tàbí aya mi.
Don't let it locate my husband or wife.
Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìbànújẹ́ tí bá yòópin ọdún jẹ́. Olúwa má jẹ́ ó yálé mi. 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 Orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé lópin ọdún yìí. Olúwa má jẹ́ kórí mi ó gbàbọ̀dé lópin ọdún yìí. Ah! Má jẹ́ ó gbàbọ̀dé. Má jẹ́ ó gbàbọ̀dé. Má jẹ́ ó gbàbọ̀dé.
My head must not be bewitched. In the name of Jesus.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà wa kù mẹ́ta.
Three more prayers to go.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Pé ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Olúwa, ohun rere gbogbo tí mo ti ń ṣe àṣetì lórí rẹ̀.
Every good thing I've been failing over you.
Lópin ọdún, Olúwa jẹ́ n ṣàṣeyọrí rẹ̀.
At this end of the year, Lord, make me grant success.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ohun rere gbogbo tí mo ti ní àṣetì lé lórí.
Every good thing I've been failing.
Olúwa jẹ́ kí n ṣe àṣeyọrí rẹ̀.
Lord, grant me success.
Jẹ́
This end of the year, grant me success.
Jẹ́ n ṣàṣeyọrí rẹ̀. Jẹ́ n ṣàṣeyọrí rẹ̀.
Grant me success.
Jẹ́ n ṣàṣeyọrí rẹ̀.
Grant me success.
Ṣàṣeyọrí rẹ̀.
Over it.
Ṣàṣeyọrí rẹ̀.
Grant me success.
Jẹ́ n ṣàṣeyọrí rẹ̀.
Grant me success.
Jẹ́ n ṣàṣeyọrí rẹ̀.
Grant me success.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' mighty name we pray.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Pé ẹ̀mí mímọ́ tẹ̀lé.
The Holy Spirit of God will follow.
Olúwa, gbogbo ọmọ, ọkọ, aya tí mo kó wọnú ọdún yìí.
Lord, every children, husband, wife, and family I've brought into this year.
Ẹbí mi, ìdílé mi tí mo kó wọnú ọdún 2016.
My family that I took into the year 2016.
Olúwa jẹ́ n kó wọn wọnú ọdún tuntun.
Lord, let me claim them back into the new year without any injury.
Láì farapa. Ó yá, gbàdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, gbogbo àwọn ọmọ àti aya àti ẹbí mi tí mo kó wọnú ọdún 2016.
My Father, my children, my my family at large that I brought into the 2016.
Olúwa o, jẹ́ kó wọn wọnú ọdún tuntun láì farapa.
Lord, let all come into the new year without any injury.
Jẹ́ kó wọn wọnú ọdún tuntun láì farapa.
Let's enter the new year without sustaining injury.
Jẹ́ kó wọn wọnú ọdún tuntun láì farapa.
Let's go into the new year without sustaining injury.
Àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Gbàdúrà kan tó kẹ́yìn yìí.
Pray this last prayer once.
Orúkọ Jésù ẹyọ kan ṣo péré ló máa pè.
The name of Jesus just once.
Wà wá ní bàbá mi o.
Say, my Father,
Olúwa jẹ́ kí n parí ọdún yìí sínú ọpẹ́.
let me finish this year in thanksgiving.
Má jẹ́ n parí ẹ̀ sínú ìbànújẹ́.
Don't let me finish in sorrow.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa jẹ́ n parí ọdún yìí sínú ọpẹ́.
Let me finish this year in joy.
Jẹ́ n parí sínú ọpẹ́.
Let me finish in thanksgiving.
Má jẹ́ parí rẹ̀ sínú ìbànújẹ́.
Don't let me finish in sorrow. Let me finish in thanksgiving.
Jẹ́ n parí ẹ̀ sínú ọpẹ́.
This year.
Jẹ́ n parí ẹ̀ sínú ẹkún.
Let me finish in thanksgiving.
Má jẹ́ n parí ẹ̀ sínú ọ̀fọ̀.
Don't let me finish in sorrow. Don't let me finish in problems.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' mighty name have we prayed.
Múra láti máa ṣe àmín.
Prepare to say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ ga.
King of Kings, we exalt you
Fún ọ̀sẹ̀ tó kẹ́yìn nínú ọdún 2016.
for this last week in the year 2016.
Gbé ọ ga fún àwọn ọ̀rọ̀ ẹ̀rí tí a ti gbọ́
We exalt you for testimonies we have recorded
lórí àwọn àdúrà ọ̀sẹ̀ tí à ń gbà yìí.
concerning this our weekly prayer.
A gbé ọ ga fún àwọn ọ̀rọ̀ ẹ̀rí tá a tún máa gbọ́ lórí eléyìí náà.
We exalt and thank you for the testimonies we are going to record over this one.
Ọlọ́run gba ọpẹ́ wa.
Lord, accept our thanks and pray for your children.
Mo ń gbàdúrà fún àwọn ọmọ rẹ. Gbogbo ẹbí.
Every family and your family itself that you have took into the year without any injury.
àti ìdílé rẹ tó kó wọnú ọdún yìí láì farapa, ó kó wọn wọnú ọdún tuntun.
You are going to take them into the new year.
Ọ̀rọ̀ rẹ̀ wípé ọwọ́ Serubábẹ́lì ló pilẹ̀ ilé yìí.
The word of God said the hand of Zerubbabel laid the foundation of this house.
Ó ní ọwọ́ rẹ̀ ni yóò parí rẹ̀.
And the word of God said the hand of his hand will finish it.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
The word comes out, authority follow.
Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ọdún yìí.
You have started this year with joy.
Tó bá ti rí àmì ṣe, ayọ̀ ló fi parí rẹ̀.
You will finish with joy.
Mo ń gbàdúrà fún ọ ní orúkọ Olúwa.
I pray for you in the name of the Lord.
Níbi ire rẹ lópin ọdún yìí, ọ̀tá ò ní ṣí ọ lọ́wọ́.
In the place of your goodness, this end of the year, the enemy will not take you off that place.
Lórí gbogbo àdáwọ́lé rẹ o,
Upon all your endeavors, the Lord will grant you success.
Ọlọ́run yóò fún ọ ní àṣeyọrí. Àwọn tí wọ́n ń ṣọ́ ọ láti ṣe ọ níbi,
Those monitoring you for evil purpose, you will not fall into their waiting hands.
ò ní bọ́ sí wọn lọ́wọ́. Ìbànújẹ́ tí ń ba ayọ̀ òpin ọdún jẹ́
Sorrow that spoils the joy of the end of the year, Such will not locate your household.
kò ní yálé rẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
And so shall it be.
Ògo ni forúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù.
Èmi ní olùṣọ́ àgùntàn Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Mo ń kí wa pé Merry Christmas
I greet us Merry Christmas And Happy New Year in advance.
and Happy New Year in advance. If the Lord tarries, we shall celebrate more years in the name of Jesus.
Tí Ọlọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, A ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé lórúkọ Jésù.
Bí a ṣe máa ń ṣe, fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn rẹ.
As we always forward it to our people,
Tó bá ní ọ̀rọ̀ ẹ̀rí tí ó fẹ́ sọ lórí àdúrà yìí,
if you have testimonies you want to share with us,
tàbí o nílò ìrànlọ́wọ́ àdúrà, o lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
or you need prayer assistance, you can call on this number 080 238 126 85.
Fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àdúrà míì tá a ti ṣe sẹ́yìn,
For other series of prayers we have recorded, if you want to enjoy them, you can go to the YouTube search engine and you search for Pastor Tunde Bamigboye.
tí ẹ bá fẹ́ gbádùn wọn, ẹ lè lọ wò wọ́n lórí YouTube. Kí ẹ ṣe àwárí Pásítọ̀ Túndé Bámigbóyè. Ẹ ó rí níbẹ̀.
You will see it there.
Bákan náà, yín tẹ́ bá fẹ́ máa jẹ àǹfààní àdúrà ojoojúmọ́
Also, if you want to benefit from daily prayer points on the YouTube,
lórí YouTube, a ní ẹgbẹ́ kan tí a pè ní Yorùbá Prayer Team.
We have a prayer group on the Facebook called Yoruba Prayer Team.
Fi ọ̀rọ̀ pé o fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn ṣọwọ́ sórí Facebook
Just send a message telling us that you want to join us on Yoruba Prayer Team.
lórí Yorùbá Prayer Team. A ó sì gbà ọ́ wọlé.
Then we are going to let you come in and you will also enjoy those prayer points.
Ìwọ náà máa gbádùn àdúrà yẹn. Mo ń gbàdúrà fún ọ.
I'm praying for you.
Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ọdún yìí.
You have started the year with joy.
Ayọ̀ ló sì fi parí rẹ̀.
You will finish it with joy.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀.
So we'll meet next week.
Ire o.